Gold
and raiment, and ye shall put them upon your sons and upon your daughters, and ye shall spoil the Egyptians. God has a way of
Ní àwọn ẹ̀bùn tó dára.
Dára.
Ìkógun.
Even when they did not engage themselves in battle with Egyptians.
Nígbà tí wọn bá tiẹ̀ lọ, tí wọn tiẹ̀ lọ sójú ogun pẹ̀lú àwọn ará Íjíbítì.
He said, "Go to them."
Ó sọ pé kí wọ́n lọ bá wọn.
Go and ask for jewels.
Ẹ lọ béèrè wúrà lọ́wọ́ wọn.
Ask for gold. Ask for silver.
Ẹ béèrè wúrà, ẹ béèrè fàdákà.
Ask for fine clothes.
Ẹ béèrè aṣọ tí ó dára.
Put it on your children.
Ẹ fi wo àwọn ọmọ yín èyí tí ò ṣe iyebíye.
I mean real gold. When we are talking about Egyptians, they are wealthy.
Nígbà tí a bá ń sọ̀rọ̀ àwọn Íjíbítì, wọ́n ní ọrọ̀.
So the kind of gold God is telling them to go and require for
Wúrà tí Ọlọ́run ní pé kí kọ́ lọ gbà lọ́wọ́ wọn
is not the one they will sell for 1 shekel.
Kò ń ṣe èyí tí wọ́n ń tà ní ṣẹ́kẹ́lì kan.
It's not the one they will go and send 10,000 if you come to our contemporary time.
Kò ń ṣe ohun tí wọn yóò tà ní 10,000 tí a bá wá sí inú ìpele tí a wà yìí.
So God said, "Go to them, go and collect it."
Ọlọ́run sọ pé kí wọ́n lọ bá wọn, kí wọ́n lọ ṣe làálàá.
Maybe you even went away without rewarding you.
Bóyá o tiẹ̀ kúrò ńbẹ̀ tí wọn ò san èrè fún ọ.
Or you went away with the kind of reward that you yourself, you are looking at it. "Ah, aládùúrú wàhálà tí mo ṣe."
Tàbí ìwọ náà ńgbà tó máa kúrò ńbẹ̀, you are now looking at it pé with all that I have done.
God is going to remember you, and the remuneration that is commensurable with your labor, the Lord will give unto you.
Ọlọ́run yóò rántí rẹ, ohun tí ó sì tọ́ tí ó yẹ pẹ̀lú wàhálà èyí tí o ti ṣe ni a ó sì fi fún ọ.
We have heard the story of some people that they just terminate their appointment
A ti gbọ́ ìtàn àwọn ènìyàn tó yẹ pé wọ́n kàn déédéé dá wọn dúró lẹ́nu iṣẹ́ Láìsan ohunkóhun fún wọn.
with no cause. And they will give back to, they will come back to give their testimonies.
Wọ́n sì padà wá láti jẹ́rìí wọn.
That they call me back in my place of work.
Wípé wọ́n pè wọ́n padà ní ibi iṣẹ́.
They restored me back to my position.
Wọ́n sì mú wọn padà sí ipò wọn, sí ipò tó yẹ kí wọ́n wà.
And they paid me of all those things I have lost.
Wọ́n sì san fún wọn gbogbo ohun tí wọ́n ti pàdánù.
And that will be your own portion.
Èyí ni yóò jẹ́ ìpín rẹ.
So when God remembers, He turns labor to favor.
Tí Ọlọ́run bá rántí, ó máa ń sọ làálàá di ojú rere.
The Lord will turn your labor to favor today.
Ọlọ́run yóò sọ làálàá rẹ di ojú rere lórúkọ Jésù.
In the name of Jesus. We have record of those people.
A ní àkọsílẹ̀ àwọn ènìyàn.
Look at Esther.
Ẹ jẹ́ kí a wo Ẹ́sítérì.
Somebody just misbehaved somewhere when it was our own time to be favored.
Èèyàn kan kàn déédéé ṣe àṣìṣe níbì kan. Nígbà tí ó tó àkókò tirẹ̀ láti ṣe é ní ojú rere.
When we are praying that prayer, don't joke with it. God,
Tí a bá ń gba àdúrà yẹn, má ṣe fi ṣeré.
Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti yó, wọ́n ń wá bẹ́kùnbẹ́kùn.
There are some people that are already filled.
Ipò tí wọ́n ń wá yẹn, tí wọ́n ń gbàdúrà tó ń làágùn fún, ẹnìkan wà níbẹ̀ tí ò ṣe kíni, tí ò tẹ́ lọ́rùn.
That position that you are anxious to get there, there's someone that that place is not satisfied with him or her.
And because that person is proving himself as an ingrate to God,
Tí ẹnìyẹn bá sì ń jẹ́ aláìmoore sí Ọlọ́run,
God is ready to demote him and put you in that place.
Ọlọ́run ṣetán láti mú ẹnìyẹn kúrò láti fi ọ́ síbẹ̀.
When you are praying,
Tí o bá ń gbàdúrà,
define your prayer
ṣàlàyé àdúrà tí ò ń gbà yẹn.
and God is ready to answer you.
Ọlọ́run sì ṣetán láti dá ọ lóhùn.
So a queen misbehaved and God favored Esther
Aya ọba ó ṣe àṣìṣe, Ọlọ́run sì fi ojú rere fún Ẹ́sítérì.
because it was a time to be remembered.
Nítorí ó ti tó àkókò rẹ̀ pé kí a rántí rẹ̀.
When God remembers, number two,
Nígbà tí Ọlọ́run bá rántí, ẹlẹ́ẹ̀kejì, yóò máa ń túni sílẹ̀.
He sets free. He will provide a rescuer.
Yóò ṣe ètò ẹni tí yóò tú ènìyàn sílẹ̀.
And that was what happened in the life of the Israelites.
Ohun tí ó ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ Ísírẹ́lì nìyí.
When their groaning got to God,
Nígbà tí ìkérora wọn tó dé ọ̀dọ̀ Ọlọ́run,
God looked for Moses in the wilderness
Ọlọ́run wá Mósè ní aginjù.
and he sent Moses to them to deliver them.
Ó sì rán Mósè láti tú wọn sílẹ̀.
So I pray for you today that in whatever challenge you are going through, in whatever problem, in whatever captivities you have met yourself, the Lord will set you free today.
Mo gbàdúrà fún ọ lónìí wípé nínú ìpèníjà tí ò ń là kọjá, nínú ìrora tí ò ń là kọjá, Ọlọ́run yóò tú ọ sílẹ̀ lónìí.
In whichever way you are being held down by your health, the Lord will rescue you today.
Níbikíbi tí ìlera rẹ tí ó ti dè ọ́ mọ́lẹ̀, Ọlọ́run yóò tú ọ sílẹ̀ lónìí.
The Bible says in the book of Psalm 126, verse 1, it said, "When the Lord turns the captivity of Zion, they were like them that dreamt."
Nínú ìwé Sáàmù orí 126, Bíbélì sọ pé nígbà tí Ọlọ́run rántí Síónì, á dàbí Ẹni tí ó ń lálàá.
So when He gives new direction,
Nígbà tí Ọlọ́run bá rántí, ohun mìíràn tí ó máa ń ṣe náà ni pé ó tún máa ń tọ́ wa sọ́nà.
When God remembers you, remember we say, wow, when we were talking about what qualifies a man, we said
Tí Ọlọ́run bá rántí rẹ, rántí nígbà tí à ń sọ̀rọ̀ pé kí ni ó máa ń mú ènìyàn yẹ.
that someone should be in the right position, in the right place.
A sọ pé kí ènìyàn máa wà níbi tí ó yẹ kí ó wà.
So when God remember you, He's going to change your direction
Tí Ọlọ́run bá rántí rẹ, yóò yí ibi tí ó wà, yóò yí kúrò.
and He will make everything to work together for good for you.
Yóò sì mú kí ohun gbogbo kí ó ṣiṣẹ́ ní rere fún ọ.
So He gives new direction. Jesus.
Ní orúkọ Jésù.
When God remembers, He visits.
Tí Ọlọ́run bá rántí, ó máa ń ṣe ìbẹ̀wò.
God remembered the people of Israel.
Ọlọ́run rántí àwọn ará Ísírẹ́lì.
We have a vacuum of about 600 years before Messiah came.
A ní 200 ọdún kí olùgbàlà kó tó dé.
And because of the plan of God to deliver the Israelites, to send them a Messiah,